Gbogbo ẹ̀dẹ́ Ìmáàmù Yunus Adéwùmí, mo kí yín nínú kíkí èyí tí ọlọ́pàá bá ti kí yín. Mo kí ọba wa Ìmáàmù Abdulaziz Adéṣọlá tí wọ́n jẹ́ ìmáàmù ilé ìyàwó àdàgbàyọ́kọ́ ọlọ́pàá níbi ìsàlẹ̀wò fún yín.
Àmín.
Zadakumullahu al-afiya wa salamatul jasad.
Àmín. Àmín.
Mo kí ìmáàmù Ṣáàkì Suleiman, ìmáàmù Àkọ́rọ̀, mo kí àbáwa nínú olóyìn, mo kí bàbá imam ní Subiya, Imam Hasan Alaye, mo kí ìmáàmù Adam Bàbá Adébílé, mo kí ìmáàmù wa náà ní ọlọ́dẹ, Imam Abdulwakil, ọlọ́mọ mẹ́rú ẹ̀, ọ̀nà yóò sí ọlọ́mọ fi yí lẹ́ o, ọlọ́mọ lọ́dọ̀ náà.
Àmín.
Mo kí bàbá sọ́jà wo àmọ̀tẹ́kùn ní ọmọ lè máa rúgbà mi. Mo kí bàbá sọ́jà, ẹ ti sọ́jà ní ẹsẹ̀ yín ọ̀kan apá ọ̀rọ̀ ojú yín ọ̀fọ́ etí yóò ní ìpá bá jẹ wá ní pé ọlọ́run tó gba nǹkan méjì ọ̀gbà làákà ìgbésípa sí náà gbàlágà lára yín ẹ̀tún tùbẹ́ lọ náà ní ọlọ́run jẹ́ kẹ́ gbogbo láyọ̀.
Àmín.
Mo bí kí gbogbo tí jẹ́ ilé látòkè látòkè délẹ̀, ọlọ́run ní fi yín lẹ̀.
Àmín.
Ọlọ́run gbàdúrà yín.
Àmín.
Mo kí alájọ Adépọ̀jù, ọlọ́run tó tì í.
قال إلى أبكي على ساكن سلام ولكنني أبكي على المتزوج.
Wọ́n wá kí Mr. Kehinde electrician, ọmọ ló kó jáde báyìí.
لا إله إلا الله.
Bàbá yìí ṣe ní máa tó púpọ̀.
لا إله إلا الله.
Ọyà lọ láti wọ́n bàbá fún ẹgbà lówó, àwọn ẹgbà lówó láti bá padà transformer blow. Àwọn jẹ́ àdúgbò ní ọjọ́ kó dùn àyíká jẹ́ àdúgbò lẹ́yìn sí àdúgbò lọ́rọ̀ yìí báyìí.
الله.
Èmi ìsàlẹ̀ òde tẹ́sẹ̀ náà abẹ́rẹ́ tí ń owó àdúgbò wọ́n lọ́wọ́ sí wọ́n sì fi lẹ́sà lẹ́sà ọ̀fẹ́ lọ lẹ́sà lẹ́sà wọ̀. Ó kí ẹkọ ilé àwọn bàbá àdókò àwọn sì lé jẹ́.
على ساكن سلام.
Ẹ̀mí ẹ̀lòmí yọ́ máa ń lo òkè, yọ́ máa ń lọlẹ̀. Nígbà tí wọ́n gbowó kò náà fún mi, tí wọ́n gbọ́ 50, 20, 10 ní àwọn ọmọ ha ẹ̀kọ́ ẹ̀sẹ̀ lé ní ìsìn wèrè ní sí ọmọ alákòóso lórí kìíní mi.
ولكنني أبكي على المتزوج، ولكنني أبكي على المتزوج.
Èyí wà yọ akíní bí ẹsẹ̀ ní láì láì ló fi lẹ́nu sẹ́, àbẹ́ ìwà àwùjá àpọ̀, èyí wà àwùjá àpọ̀, ọjà àpọ̀. Ọlọ́run ní kò ní àgbàgbà, ọlọ́run ní ọlọ́run láàrúdà.
Àmín. ولا قوة إلا بالله.
Bàbá Múìdí, ẹ̀kú oríire, ọ̀tọ̀ ní ẹni pẹ̀lú sí ọ̀tọ̀ níbi ọlọ́pàá yọ.
أكرمكم الله.
Torí gbà tí wọ́n wáyé lé òde òkè ẹ̀dá mà, ó dà kọ́ dàgbà yìí dá mà. Lọ́kàn lọ́kàn wá fún mi lówó lé kí lọ́ba ní òun fẹ́ fún mi lówó, ọ̀dàdà kò wọ, kó fẹ́ fún mi lówó. Lọ́ba lọ pé lọ́pàá kí wà, ó dà bọ́ dá màmá. Wàkí ní sẹ́ wá ṣàlàyé fún mi à, nígbà tó ti rí báyìí, ní ẹ ti mú wálé lé o. Olókè tọ́tọ́ tí máa ń rí tẹ́lẹ̀ máa ń rí àwọn òkú yìí. Àwọn akúpẹ́ fọlọ́.
الحمد لله.
Nígbà tí wọ́n wá sọ bá rẹ̀ fún mi lówó lọ́sẹ̀ mẹ́rin nìsín, ìlú òkè kákú. Ọwọ́ ti jẹta wọn bá dé àjọ kíjí náà. Mo ní Sunday wọ́n ní bá rẹ̀ rẹ̀ wọ́n ní bẹ́ẹ̀. Wọ́n lè ti ní àpọ́nmẹ́ntì méjì wọn. Wọ́n á sọ fẹ́ nìkan tó kọ́ wá mi ṣe. Ọmọdé òun náà fẹ́ gbéyàwó. Nígbà wọn á bẹ̀rẹ̀ pé ọmọ ilé epo ìyàwó rẹ̀ onílé látọ̀gà. Mo ní kò ní ìdí ìṣẹ̀ṣẹ̀ ránṣẹ́ bẹ̀ pé wọ́n bọ̀. Torí pé ọmọlúwàbí ni ìmáàmù yín. Ọmọlúwàbí pátápátá wọ́n yàtọ̀ sáwọn ọmọ láti bí tí wọ́n ń pè Colorado. Tí wọ́n rí àti wọ́n máa bàjẹ́. Mọ́yìndé, òun náà fẹ́ fẹ́yàwó, àbí? Ọ̀fẹ́ fẹ́yàwó nàró, ọ̀fẹ́ fẹ́yàwó yàwó, ọ̀fẹ́ fẹ́yàwó. Ẹ́ ìyẹn tí ó sọ, lọ́wọ́ tí wọ́n láti ìyàwó, wọ́n lọ fẹ́ fẹ́yàwó.
أعوذ بالله من الشيطان الرجيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة
Olóko méjì ni ọ̀fẹ́ fẹ́ aṣòro kò, o sì fẹ́ fẹ́ aṣòro yàgò fún. Ó kọ méjì tó bí jẹ́nu. Àwọn aṣòro kò, àwọn aṣòro yàgò fún. Bábá báyìí rẹ̀ tí ẹ bá wá bí ó léèrè pé so ní problem, gbogbo ẹni wọ́n bá ti lóbi lé ní problem. Last week yóò ní problem, lóṣù yìí o ti fọwọ́ ara rẹ̀ pa problem ní látòkàn. Ọ̀gá ní problem tí wọ́n náà sí ní látòkàn ìrùmú lọ lógún. Ibi tí wọ́n wò kú sí ibẹ̀ ló ti fẹ́ gbé. Torí gbogbo tí wọ́n pè lóbi láyé aláwọ̀ kù ní wọ́n tí súná wọn jẹ́ wèrè. Gbogbo ẹni tó ọmọ gbogbo obìnrin láyé madist ni wọ́n, wèrè ni wọ́n. Kí ló dé tẹ̀ ní sẹ́fẹ́ bí wọ́n ní?
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا.
Ẹgbẹ́ tó ní báyìí ṣe wèrè. Ẹ̀ ṣe wèrè àbí? Bàbá tó báyìí ṣe wèrè ẹ̀ṣẹ̀ aláwọ̀ àgbà.
الله أكبر.
Wàláhì wèrè ní wọ́n tó gbọ́dọ̀ tóbi, àwọn wèrè tó gbọ́dọ̀ tóbi. Ọ̀rẹ́ yóò fi tẹ́tẹ́ ní ẹ̀sọ́ pé aláwọ̀ àgbà. Ẹni wọ́n yóò kẹ̀kẹ́ Yorùbá ní Muhammad. Àwọn ẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ dáadáa. Ẹ̀jẹ̀ bí léèrè léèrè lẹ́yìn mọ̀tẹ́ wèrè ní ẹ̀ṣẹ̀ wèrè. Lẹ́yìn àti ọkọ̀ nígbà tó bímọ, tọ́mọ bá wà nínú èbó, ọwọ́ bímọ náà, ọwọ́ anẹ́nìkan nínú ìyá àti bàbá ni wọ́n wá ta ló yẹ kọ́ lọ. Ìyá ló yẹ lọ. Sẹ́gbọ́ báyìí? Bàbá Muideen ẹ̀dògbó, ìnáwó yóò máa dàgbé ìlú mi. Ẹ̀dògbó, ẹni wọn bá fẹ́ ní kọ́ wá bá ẹni jẹ́ wa. Ẹ má bínú jáde, tani ẹ lọ́kọ́ lọ lẹ́kọ̀ọ́? Ìyá ẹ̀ ní dáadáa. Ọ̀dà lẹ́yìn àtọwọ́ ibà lọ sùn nílé. Àtàrà yóò ti máa bá àyàn ọwá dé. Ọwá dé nìkan ní ọkọ̀ àti àwọn olùfẹ́ pàtà ló yẹ kó pa. Ìtẹnujẹ́wèrè náà nù.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون.
Mọ́ mi bí ìtọ́jú màgbé pọ́blẹ́mù ló bẹ́ẹ̀ nù. Ilé ìyàbá ìlọ tó dé, tó bá bá oúnjẹ ńlẹ̀, obìnrin ti yó tó ti fẹ́ máa bì. Ó ti yó kó tó fi ẹ̀rẹ̀ fún. Àmọ́ gbogbo òbí aláyọ̀ torí ire lọ́wọ́ àbí rẹ̀ wọ́n gbọ́dọ̀ ní nǹkan mẹ́rin. Mo tún fẹ́ sọ fún ọlọ́run mú ìdí. Wọ́n bá kọ́ tiẹ̀, wọ́n bá tiẹ̀, wọ́n bá tiẹ̀ ti bá ọ báyìí. Ó ti kan tiẹ̀ báyìí, ó ti lé tó wú. Torí ìyàwó gbọ́dọ̀ kú pé ìwà tí obìnrin wù. Ẹ̀yà ọ̀gbọ́dọ̀ ló pé ìwà tí obìnrin wù ńgbà tí ń bẹ lójú ọ̀nà ìní ọmọ àwùjọ bá délé ọkọ. Ó ṣe kò tó yín wọn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àwọn ẹgbẹ́ tó máa sọ̀kalẹ̀. Bọ́ọ̀lù ta tẹ̀lé sí. Obìnrin ọmọ ìyẹn lè bọ́ọ̀lù ta tẹ̀lé sí. Wọ́n dá wá sí ní bọ́ọ̀lù bàbá ẹni bàbá ẹni pè mí. Ẹni wọ́n máa kọjá àyè yìí lẹ́ni máa fojú yín rí bàjẹ́. Ọkọ̀ rẹ̀ fi fóònù lẹ̀ ọmọ jí wò. Ọwọ́ adé ọmọ sí pé wọ́n lọ ọmọ bábà tìbí sí fóònù rẹ̀. Ọwọ́ kankan tí ó bọ̀ mú jẹ́ nínú fóònù. Kí ló ṣe fún ó délé? Ẹ̀dá pé wàá lò kí ló wọ́n bá fóònù lọ́wọ́ lọ́wọ́ tí a ní sí. Ọwọ́ bá ìbànújẹ́ pàdé. Láwọn tí wọ́n máa fi nọ́mbà rẹ̀ owó fún. Bẹ́ẹ̀ ló bá fẹ́ máa lówó lórí ọ̀rọ̀ owó tó yóò sì kọ́ nọ́mbà rẹ̀ bẹ́ẹ̀. Lónù ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta àpò wọn fẹ́ fi sí, kọ́ bá sí bá kó wọn fẹ́ fi sí, wọ́n fi àpè wọn. Nǹkan ní mẹ́mẹ́.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا.
Fún ìdí.
أن خلق لكم من أنفسكم أزواجا.
Dákúkọ̀ ọ̀bá kò ti wàhálà, kò tó tẹ́ ẹ̀ náà o. Èmi ọ̀fẹ́ rẹ̀ dé, àtàlẹ́ tí wọ̀. Àtàlẹ́ lómi tí wọ́n sọ bá lè jù rẹ̀ o. Bàbá rẹ̀ tó kò ní lóko láti lóko ní ẹwà tó kalẹ̀. Tọ́ọ̀ bá wá gbogbo ẹ̀ tó pé mi mo fẹ́ sọ ìdí yìí o. Ló pé mi mo fẹ́ sọ ìdí yìí o. Ọ̀gbọ́dọ̀ wá fẹjọ́ rẹ̀ sùn ní òun jàre o. Ọ̀gbọ́dọ̀ kódà bọ́ jàre kì í da ọ lẹ́bi. Torí tí wọ́n sọ fún ọ ní pé ọ̀jọ́ mi. Gbogbo ẹni ọba tó fi lé bí àsàkẹ́ máa gé etí wọn lọ ní. Lọ gbé etí rẹ̀ bá sàkẹ́ láti wákàtí lọ kọ́bọ̀ gé dànù. Torí tí wọ́n á pè ní ọkùnrin, ọmọ ẹgbẹ́ etí kan ló tuntun 1 million yẹn wà nù ẹ̀. Gbogbo tí àwọn rẹ̀ bá ṣe tí ó ṣe déédéé ara rẹ̀. Ìsìlámíyà Inú mi dùn pé ọmọ mi ni wọ́n náà. Lórí gbogbo ọmọ tó bá ti wà ń sàlẹ̀ lóde tó bá ti tọ́ dáadáa, mo gbé wọn tó dáná bàgẹ́ lọ́jọ́ kọ́ yọ̀ lórí kúrò ara rẹ yóò. Èmi ọmọ wọn sẹ́ fún lórí, ọmọ wọn sẹ́ fún lórí mi lẹ́gẹ̀ẹ́ o. Èmi ọmọ wọn tí ò ní kí o dà. Ṣùgbọ́n tó bá ti yẹn nílé kókó ajáde báyìí, ọmọ mi ni gbogbo tó bá fẹ́ bá mú ẹ̀mú ìdíjà máa lọ tèmi máa láwo. Ó lè lọ́mọ tẹ́lẹ̀ bóyá kò sọ gbọ́dọ̀ mi ló ti gbé. Ọ̀sọ́ ọlọ́sọ fún òkè.
وخير النساء ما تسر لزوجها.
Ìdí wọn pè lórí ilé obìnrin.
ما تسر لزوجها.
Nínú obìnrin tí ń du ọkọ rẹ̀ nínú.
بأدب.
Ọkọ rẹ̀ tí láàárọ̀ ọlọ́ba fẹ́ jẹ fúrúùtù. Ìtọ́kùtẹ́ ń lò, ìtọ́kùtẹ́ yàn fi tọ́jú ọkọ ní sínú. Kọ́kọ́ ló tó jí láàárọ̀ kó o ti gbé fúrúùtù fún. Kọ́kọ́ obìnrin tẹ́lẹ̀ nú, ó tún lọ kọ́ ní tí wá olùsẹ́gbẹ̀ òjésù gàrí ọ̀pọ̀. Olùsẹ́gbẹ̀ ẹ̀dì lẹ́dí sí orí bàbá sáàrin ẹ̀kọ́ jáde jẹ náà, ìwọ́ ló lọ sí, ọwọ́ lọ sí ẹ̀wà àti gàrí. Ọwọ́ gbé lọ́kọ̀ rẹ̀ láàárọ̀ kùtùkùtù sẹ́nu ọmọ dẹ́kì ni.
وخير النساء ما تسر لزوجها.
Ọwọ́ fẹ́ kọ́kọ́ rẹ̀ ló di àárọ̀ breakfast, ọwọ́ lọ tẹ̀bà síbi ló tó fi tẹ̀. Àtẹ̀kọ́ ló wá fi ẹ̀bà àtẹ̀kọ́ ní wọn nà ẹ̀ nínú ló tó fi tẹ̀mí.
بأدب وخلق بل أصانت فرجها.
Ìsìlámíyà, nǹkan mẹ́rin ló fi pẹ́ ní ọkọ. Nǹkan mẹ́rin.
خير النساء.
Gbogbo ẹ̀yọ́ mi ẹgbẹ́ ti kẹ́kọ̀ọ́ lórí mẹ́rin bẹ́ẹ̀ ní yóò jẹ́ ẹ̀mẹ́ta àmúdi. Ilé òjò gbádùn. Ìsìlámíyà, nǹkan àkọ́kọ́, oníkéyàn dápọ̀ pẹ̀lú rẹ̀, nígbà ọba kọ́kọ́ rẹ̀ lágbára má lábọ̀ lọ́wọ́. Yéé ṣe oṣù mẹ́ta mẹ́ta lọ pààrọ̀ fóònù. Ọ̀dọ̀kọ̀ rẹ̀ gbèsè, ọkọ̀ sì rè bí wò díẹ̀ tí ń lò lọ, fún ọba díẹ̀ tí ń lò lọ. Kò ní rà mí. Gbogbo ẹni omi, ẹ̀dá ní Ramadan, ẹlẹ́fẹ́ gba àbáyà ló kọ́ wa, aṣọ dání parí, ẹ̀ padà fífà, ọkọ̀ rẹ̀ wálé lórí 180, àwọn tí lọ gbà, ọgbà sọ 180. Ìsìlámíyà, kú ọkọ rẹ̀ mọ́ra. Ẹlẹ́ẹ̀kejì, ìtẹríba, máa tẹríba fọ́kọ rẹ̀. Má máa sọ qualification rẹ o. Yàrá sọ kàwé náà, má ní wàá kọ́ wéra jẹ. O ti kú òní lákòókàn, o ti dèrò ológun. Ọlọ́run sì bá ṣe ọ̀nà ti dá. Àti yọ ológun ẹrú àti báyìí sọ̀nà. Ẹ gbọ́dọ̀ bá dìbò ẹlẹ́ẹ̀kejì o. Bẹ́ẹ̀ bá dìbò ẹlẹ́ẹ̀kejì ó mú yìí o. Ọ̀rá wọ̀ wọlé, aláàkí wọlé.
وخير النساء
Àwọn wọlé tíá.
ما تسر لزوجها.
Sẹ́rí ìwà làwọn èèyàn fi máa gbé obìnrin ti kọ́kọ́ lóògùn jẹ. Wọ́n lò ti jẹ̀fọ́ ìwà lóògùn ní kọ́kọ́ rẹ fi ń tọ́ kùtù lẹ́nu. Obìnrin ní wà ní Ìsìlámíyà máa tẹríba fọ́kọ rẹ.
بأدب وخلق.
Ẹlẹ́ẹ̀kẹta.
بل أصانت فرجها.
Máa kún jà máa láti tọ́wọ́ mi. Báwo bá fẹ́ kọ́kọ́ rẹ ó wò ta? Lọ́mọ bí a ti dáná. Obìnrin ní ọmọ iná dá. Ọkọ rẹ̀ lẹ́jà odò wà lérò tó ń dín. Wọ́n máa ní ẹja odò lẹ́jọ́ òkú èkó. Gbogbo tí ọwọ́ tẹ̀lé epo sódì tí ìwà ní kókó. Ọkọ rẹ̀ sì lé tí wọ́n bá wá Argentina. A máa jẹun o. A máa jẹun o. O lè tẹ̀lé tí ó jẹ mẹ́rin o. Lórí ìdájọ́ lọ ká kí sáà àpọ̀ ni. Máa fún lóúnjẹ. Kọ́ ọkọ yóò kọ́ jẹ lẹ́bi pé kí wọ́n kó jẹ lọ́ta tó nínú oúnjẹ ìyàwó mi fún ọ̀dà dis.
الله.
Gbogbo àwọn ọkọ̀ jẹ́ iṣẹ́ ń lọ wọ́n sẹ́wọ́n látọ̀ ọ̀bá dùn lé ní o. Wọ́n ọ̀bá dùn lé ní o. Ìyẹn sẹ́ni àwọn létí tó lọ́wọ́ jẹ́ pẹ́ náà. Lọ́ọ̀tà láwọn ọ̀rọ̀ rẹ̀ kọ́ pa. Ẹlẹ́gẹ̀ẹ́ ni Islamiyà kó jà mẹ́lá fíìmù jáàmìà lọ́dá sọ́kọ̀ rẹ̀ mẹ́ta lórí bẹ́ẹ̀dì. Yìí tí ìdá ọ̀pọ̀lọpọ̀ mi láàbù lónìí nù ẹ̀ túra kákọ́kọ́ yín. Ẹ̀ gbọ́kọ̀ yọ ọmọ bẹ́ẹ̀ lẹ́wà. Ọ̀fẹ́ sùn ọwọ́ kọ jíǹsì, o tó wọ táìtì, o tó wọ sọ́ọ̀tì ní, ọwá di gbogbo ẹ̀fọ́ àbàbò ní kíra. Ọwá di kílò bóyá sẹ́kìlò yẹn ní oṣù mọ́. Ọkọ̀ rẹ̀ wá ní bóòlù ní sọ́jẹ́ bí o tẹ̀ ní kí wọ́n á ní sẹ́kì tó tẹ̀. Ní akọ́kọ́ ya akọ́kọ́ àgbà ọ̀pọ̀lọpọ̀ lóṣù ni ìwọ́n ló lé ta. Àmì sọ́nà náà wà lẹ́yìn.
صلى الله عليه وسلم.
Ó ní gbogbo ọjọ́ tí ọkùnrin bá pe ìyàwó rẹ̀ pé ní àjọ láti pọ̀ tí ìyàwó bá ilé kọ́, ó ní gbogbo tí mẹ́láyé náà máa ṣépè fún.
لا إله إلا الله.
Bẹ́ẹ̀ bá fẹ́ gbádùn marriage, yọ̀lọ̀ ní nǹkan mẹ́rin. Sẹ́nà pé èkó marriage òní lọ, àbí ní.
ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون.
Àkíyí wà nínú gbogbo ẹ̀dẹ́. Kí wà nínú gbogbo ẹ̀dẹ́ láti náà wọ́n lọ tẹ́lẹ̀.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها.
Wíìdì wàá fi àrẹ lè pé wáì wáì ó sì lè jẹ́ pé mi màá ní àwùjọ ẹ̀dẹ̀. Ó bí àrẹ lè pé kí ni rísì tó jẹ́ pé mi màá wá fẹ́ ọmọ nílé látọ̀kẹ́. Kò sí rísì kẹ́kẹ́ bẹ̀ ju pé Ọlọ́run ti kọ́ ọmọ láti lọ́kọ̀ tó lóṣù 4 ìyá rẹ̀.
وجعل بينكم مودة.
Ilé ìyá fi gbádùn ìfẹ́ oníkẹ́ lọ ọmọ fún mi ní love. Ẹni tí bẹ níbi love nínú alphabetical order ẹ ìlọ́bẹ̀rẹ̀ love ìtí wọ́n pè ní ẹni níbẹ̀ òní listening. Kọ́kọ́ àti àwọn ọmọ listening síra wọn. Ìtọ́jà lérò nínú nígbà tó kọ̀ fẹ́ gbọ́rọ̀ ìyàwó, ìyàwó náà fẹ́ gbọ́tọ̀kọ. Muyideen is under must. You must be listening to your wife attentively. Gbogbo ẹ̀yin ọmọ ẹ̀jẹ̀ jáde tí àwọn yìí ṣépè fún ẹ̀yin lẹ́ẹ̀ bá ìpè. Gómìnà ọba sì ti jẹ̀bi ọ, tọkùnrin ọba ti jẹ̀bi ọkọ rẹ̀, tọkùnrin ọba ti jẹ̀bi ìyàwó rẹ̀, gbogbo tí ìyàwó bá ṣe yóò padà sọ fún kẹ́yà yé.
وجعل بينكم مودة ورحمة.
Listen, Islamiyà, máa listen sí ọkọ rẹ̀. Muyideen, wọn náà máa listen sí ìyàwó rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, oní o obedience, obedience. Ẹ gbọ́dọ̀ máa obey ara yín. Muyideen, wọn bá lọ fẹ́ jáde sílámì àbájọ ọmọ jáde jókòó tì. Ọfẹ́ bara wọ̀ ọ́nù. Ó jókòó tì ní àwọn akíkí jáde bá mi, ọ̀kadà lè dà nínú. Ó jókòó tì ní tó ti yọ̀ǹda mi, nígbà tó bá tó yọ̀ǹda rẹ̀ tó máa lọ. Torí ó ṣe ń wo ọmọ ayọ̀ ní o. Ọmọ ayọ̀ ní o. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní bí value. Ẹ máa value ara yín. Sàmíà, value ọkọ rẹ. Má jọ pé ní ọ̀dà níwájú rẹ ọkọ rẹ lọ́nà. Má rí ẹlòmíì, that's the only bestie that you have. Bestie rẹ nu. Àsìkò àti pẹ́lú ọ̀dọ̀ náà, Ọlọ́run ṣe ń pe ìyàwó ilé ẹ̀ṣẹ́ sọ́wọ́ aláwọ̀ ètò ní. Ọkọ mẹ́ta lọ́wọ́. Ọkọ mẹ́ta. Àfọwọ́ àwọn ẹ̀ṣọ́ sọ yìí fún. Ìyàwó pa ọkọ méjì ti déètì, olóòfẹ́ ṣe bá lè ní àwọn fẹ́ ṣe kúkú tó yàtà. Àti bá lè ní olóyìn kúrò ṣe. Muyideen, máa bá ìyàwó rẹ, wọ́n sọ̀rọ̀ ìyàwó rẹ láì dáa. Sórí tí bẹ́ẹ̀ bí ọkọ mi, wọ́n àti bàtẹ́ yẹn lọ́ra gẹ́sà. Tọ́ ọ bá já, Ọlọ́run lè wọ́n sí ọbẹ̀ já nú ẹ̀. Ìmí ìyá máa bọ́pọ̀ lọ́mọ ẹ̀, ìyá máa bá pọ̀pọ̀, ìyá máa bá lákàn. Bẹ́ẹ̀ náà ni òwúlò omi ọbẹ̀ bí ó ṣe jẹ búrẹ́dì o. Omi ọbẹ̀ bẹ̀ ló ṣe jẹ búrẹ́dì. Èyí tó wá parí rẹ̀, òun ni E, endurance, endurance. Muyideen, ìgbéyàwó rẹ̀ yìí, bí ìgbà tẹ́lẹ̀ náà ń ṣe ìyàwó ni, torí wọ́n máa pé 80% bẹ́ẹ̀ ṣe ìyàwó yìí, ọ̀dọ̀ rẹ̀ ló ti jáde. Ìjọ ìlú wọn fẹ́ yàwó, kò sí mọ̀lẹ́bí tó lè bọ́ gbáyà, táwọn làwọn bá ra màlúù. Gbogbo tí lè ṣe ìyàwó lọ́rọ̀ lórí màlúù lọ, a sì jẹ́ ó sẹ́kù, nígbà táwọn tẹ́ wá wá ṣe jẹkújẹ. Orí màlúù, àtẹsẹ̀ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin. Kì í ṣe tọ́kọ̀ pẹ̀lú kúkálà, ó lè lọ́lọ́ gbé wá sábó. Mo lọ́ bá kó sẹ́ẹ̀tì lọ́lọ́ gbé wá sábó. Lónìí, lónìí, láti àti kò ṣe márèjì ọmọ màálù 11 mọ̀pá. Ní èlé márèjì fẹ́ yàrá kí tó ṣe èlé márèjì sí lọ́jọ́ ọkọ. Endurance náà. Sàmíyà, ọmọ ẹ̀díọ̀, ìtọ́ bá bá ní ọkọ rẹ̀ tí ó ti Ọlọ́run. Ìtọ́ bá bá tí ó ti Ọlọ́run. Tí wọ́n bá yọ oyin sí ọlẹ́nu nílé yín, ó ti lọ létí wọn ló ti struggle. Òun lọ struggle nìyẹn. Struggle rẹ, Ọlọ́run ti ọ̀dá sórí rẹ.
وإن خفتم شقاقا بينهما فابعثوا حكما من أهله وحكما من أهلها.
Bàbá ìyàwó, ẹ dìde. Bàbá ọkọ, ẹ dìde. Ẹ bá gbára yìí ṣe lọ́sọ̀rọ̀. Ọmọ ló fẹ́ yàrá gbára, ẹ bá gbára lọ́rùn rẹ̀.
وإن خفتم شقاقا بينهما.
Lápẹ̀lú ẹ̀ lé èsì lọ́rẹ́ o. Bẹ́ẹ̀ bá ní nọ́mbà ara yín lọ́tẹ̀lẹ̀ kẹ́ bá nọ́mbà ara yín. Kẹ́ máa bá ara yín sọ̀rọ̀. Bàbá ló kú, ìyàwó yín dà?
فابعثوا حكما من أهله وحكما من أهلها.
Ìyàwó yìí dà? Ọlọ́dẹ wà lé lòló.
Ọlọ́pàá fún wa.
Ìyá Sàmíà dà?
Àwọn ìyá rẹ̀ yẹn.
Gbogbo yín ẹ dìde.
Ọmọ kẹfẹ́.
Ọ̀rọ̀ sẹ́kẹ̀ nìkan. Ẹ̀yin ẹ dìde.
Ẹ̀yà rẹ̀ ló.
Ìyálẹ̀ yìí náà. Àrí àmì nínú. Ẹ wáyàwó yín lọ, àwọn
إن خفتم شقاقا بينهما.
Ìyá ọkọ, Ọlọ́run ní ká bẹ̀ yìí.
وإن خفتم شقاقا بينهما.
Ìgbéyàwó àwọn ọmọ ẹni tó dà kó. Ẹ̀yin lábẹ́ o. Ẹ̀yin lẹ́fẹ́ mọ́ màmí lọ, ẹ̀yin lábẹ́ o. Mo fi Ọlọ́run bẹ̀, mo fi ànábì bẹ̀, mo wá bá àwọn aṣáájú bẹ̀. Sẹ́nu pé wọ́n ti mú ọ̀rọ̀ ilẹ̀ kọ̀mọ̀ náà lé wọn. Ẹnu fi jẹ́ lè wọ́n kò wálé. Wọ́n bá lọ rí ọdún tó kejì ọdún ní ilé. Ẹlẹ́dùn máa ní o, ẹjẹ́ lòwò ó dùn ọmọ ẹ̀ náà o. Kò lè lọ wá wù kí sọmọ ìlú yìí o. Ẹjẹ́ lòwò ó dùn mọ́ o. Bàbá ọkọ, ẹ máa bẹ̀ wọ́n wò, ọ̀tẹ̀ tó ní limit. Ìyá ọkọ, ẹ̀yin náà ẹ máa bẹ̀ wọ́n wò, ṣùgbọ́n ẹjọ́ ní limit. Ẹjọ́ ní limit. Lọ́pọ̀lọpọ̀ ìyá ọkọ lórí àti àyàwó olòṣì lókùnú yín. Ẹ lọ ní ọkọ wọn yín, ẹ lọ kíchìnì kí ẹ wá lọ kíchìnì. Wọ́n ní kò ní ẹsẹ̀ tẹlifíṣàn kíchìnì, ó gbé tẹlifíṣàn kíchìnì, tó wọ́n wá gbé sí. Ìgbà tí ilẹ̀ bá gbọ̀gbẹ̀ dáná o, kádàrá ti tẹ kọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ máa bá kádàrá yín yí. Ẹni wọn fọwọ́ lọ́ta, mọ́tọ́lọ́sì ọ̀dà púpọ̀ lọ́rọ̀ wọn. Blẹ́ndà yẹn fi lọ́ta, ẹ wá lọ́bẹ̀ẹ́ lòdù kò lè lòdù bá lọ, ó ṣe lé dára tiẹ̀. Ìyá wíìlì, ẹ má máa ṣe fòkìfòkì. Àwọn máa sí lórí èkó lójú ẹni lọ́wọ́ kẹta kù. Ẹ má jẹ́ wọ́n fi iná tó gbé o. Ìtí ẹ bá ní ẹrí ní ẹrí, èyí tí ẹ bá ti ní ẹ má rí, ẹ tó kò yín jẹ́. Torí ìgbẹ́lẹ̀ yóò obìnrin máa ń ṣe tí ọ̀dà, ẹ máa kọrin ìjà kan, ilé tó máa bá kọ́ ní ilé ìtẹ́ni, ilé tó máa bá kọ́ ní ilé, ilé tó kọ́ bá kọ́
Kò sí wàhálà máa tó máa bá kọ́ nílé ìtẹ́ni.
ilé Ilé tó máa yí kọ́kọ́ ìsílé yìí o, ilé ìyàwó rẹ̀ ni. Sẹ́gbọ́n báyìí, ilé látọ̀kàn nílé yìí o, ilé látọ̀kàn yìí ṣe bí ọmọ ilé yìí. Bàbá, ìyàwó yìí, ìlókun ilé yìí o. Ìyàwó yìí, ó ní ọkọ rẹ o. Ọba kọ́ kà àdá, àdá ti rọ́gí, wà tọkọ rẹ lọ́ba bàbá àwọn ìfúra yìí o. Ọlọ́mọ wa nàní sábà wà. Ọlọ́mi tí a bá gbélé ẹ̀sà tí a.
Ọmọ sọ bàtà máa ní àlè yìí wà á kà máa ní àlè á.
Ọlọ́mi ti ṣe ìlókun ní fẹ́yàwó. Àmọ́ ọ̀sẹ̀ ákírù onímọ̀ lọ. Ọmọ tí a bá sọ̀rọ̀ mi lọ ẹgbẹ́gbẹ́ ọlọ́run fi àgbàkà sí.
Ìwọ́n bá tọ́lá sí.
Ẹ̀ ní èdè náà bàbá àti
Bàbá àti ẹ̀yọ́ bàbá méjèèjì, ìyá méjèèjì, ẹ̀ wá.
Ìsìlámíyà lẹ́nà.
Má bàbá. يا أمة المختار
Ló ń bẹ sí máa kó kiri yìí.
A ní bá a ká sọ.
Ẹnìkan náà wà náà kó tiẹ̀.
Ọlọ́run máa gbé ọkùnrin láti lé.
Àmín.
Aṣọ ìyàwó ní wọlé ọkùnrin ṣe máa ń lé.
Àgbàkà.
Ọ̀ya, bàbá lẹ́dà. Bàbá lẹ́dà lọ.
أمة المختار يا غدا تسكونا.
Ẹ̀kọ́ tí ẹni ní àbímọ, ìtẹ́ ìtọ́jọ́ náà níbi àwọn nípa ọmọ bá bí. Abẹ́ẹ̀kọ́, ẹ wá pa ọmọ ilé lọ, pé wọ́n bá ìfi lọ́kọ̀. Bàbá lé ẹ fà lé lọ, pé wọ́n bá ìfi lọ́kọ̀.
من أسدين.
Bí wọ́n ti ṣe nù. Bàbá, wọ́n ní abẹ́ fi ìyàwó sẹ́yìn gbà bẹ́ẹ̀ gbà.
Àgbà.
Ẹ gbà tayọ̀tayọ̀, ìyá, ẹ gbà bẹ́ẹ̀ gbà. Ẹ wí ókè. Ẹ gbà tayọ̀tayọ̀. Ẹ ti búra o. Ẹ gbọ́dọ̀ láti ṣe rẹ o. Ẹ máa mú ara kọ́lé ní àlọ́mọdé ọkọ o. Ẹ dábàá má dòjúlé o. Ọmọdé fẹ́ gbòòrò ẹ gbòòrò ara yóò sọ́sọ́ mi dá o. Ọyẹ ìfàlẹ́ lọ.
يا أمة المختار ينكرها.
Ó tún wá sẹ́yìn àdáńgá gbólé. Wàá gba ìyàwó rẹ.
غدوت سكونا من كفر الأسدين.
Gbogbo orúkọ rẹ o, ó ní yóò ṣe nígbà tó bá ẹ̀kọ́ sẹ̀ kan.
غدوت سكونا.
Ọbẹ̀ sọ wọ́pọ̀. Màá sì máa 257,000. Lórí ọ̀kadà àbá wọ́n wà ní ìpínlẹ̀ máa lọ.
كفر الأسدين.
Ọ̀yá bàbá, èló ní kí so yí ọmọ yín?
Mílíọ̀nù mélòó?
₦10,000.
Ó kù 57. Ó kù 47.